Ní pé ń ṣe bó ṣe wà orí gbogbo pópó tán rẹ̀ ni.
Ẹ wá.
Ẹ̀ wọ́n bí ó sóyà.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ ẹkún àrùn.
Lójoojúmọ́ mọ̀ jáde jẹ́ ló mọ̀ wọ pátá lásán káàkiri.
Ẹ dákun, afẹ́ bèrè.
Come on.
A fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ṣé kò sí o?
Kò sí nǹkan kan a fẹ́ mọ̀.
Òní ìdíkò bí olóṣó ní ṣe dàrẹ́tì.
Bẹ́ẹ̀ ni. Olóṣó lẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ lásán olóṣó, ẹ mọ̀ sí orí burúkú kiri, ẹ mọ̀ sí kan kiri. Gbogbo àwọn ọ̀gá tí bẹ́ẹ̀ ládùúgbò tí bẹ́ẹ̀ ní street lẹ́ mọ́ ń wò.
Ẹ fẹ́ fọ́ wọn lójú lẹ́yìn tí gbogbo làlà kókó lórí ibúlẹ̀.
Kí n ti yín?
Dákun jọ̀ọ́ mọ̀ bá tiẹ̀, dákun jọ̀ọ́ mọ̀ bá tiẹ̀ lọ.
Ẹ kọ́ rí ibú lọ, aṣẹ́wó ni.
Ẹgbẹ́ mi lọ, lẹ́yìn tó máa ṣàṣẹ́wọ́, ayẹyẹ àti bẹ́tà jù báyìí lọ.
Ẹ kọ́ rí
Ìyá ń jọ kí sọ̀nà tí a ní. Aṣẹ́wó sọ̀nà tí a ní ó dìgbò sórí ibú.
Ó ti sọ́dún yúnífọ̀mù lórí ibú bí ó ṣe wọ́n wọ pátá kankan.
Kò tún lè ra di òṣọ́ra ìwọ bí ṣe ń gbá bí epo.
Animashaun number 15.
Olórí ibú wọn tún dé. Ara wọn náà nù.
15. Who wà ní number 15? Sorry o, sorry please.
Ẹ kò mọ̀ sọ̀rí ìwà ṣé ilẹ̀ wá gbèjà rẹ̀ ni. Ẹ wá gbèjà rẹ̀ ni. Kílẹ̀ forí ibú.
Ìtàn wò bí mọ́nàmọ́ná.
Kò yé mi.
Kí ló ṣẹlẹ̀, ibo lẹ̀ ń lọ tẹ́yìn náà ń wò bí mọ́nàmọ́ná?
Ìjẹta ni. Mo ń bèrè ọ̀nà ni, mo miss ọ̀nà mi. Ó nígbà tó júwe fún mi lọ́ọ̀kan bẹ́ẹ̀, ó ní number 15 is just 4 blocks away. Mo dẹ̀ tí rìn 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 mi rí number 15.
Front away. Front away.
Ah, front away.
Ọ̀nà Ìbàdàn front away.
Ó jìnnà bí olórí ibú yàtọ̀. Ẹyin bẹ́ẹ̀ wò ẹ bá ti
Yeah, front away.
Ẹ bá ti bọ́ ta ní ìsìn. Ẹ rí ibà.
Báńkọ́ ẹ lọ báyìí, ìyá kan ta fùfú níbẹ̀ yẹn níbi Johnson yẹn, ẹ wà fèsì yóò ń kókó kan bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn alówó náà máa ń mu kókó.
Àwọn ọmọ kókó.
Ó sọ pé it's just 4 blocks away. Ẹ sọ pé kí n máa lọ.
Lọ 4 blocks away Ìbàdàn.
4 blocks jìnnà o. Yàsó jìnnà.
Abèrè ọ̀nà sí ní àtúnjúwe ọ̀nà wọ́n sọ wẹ̀wẹ̀, wọ́n sọ wẹ̀wẹ̀, wọ́n sọ wẹ̀wẹ̀.
Ṣé ibi tí mò ń lọ́gbọ̀n yín gan fúnra yín ò mọ̀ pé ẹ mọ ibi tí mo ṣé àdúgbò ilẹ̀ ń gbé?
Àdúgbò ìlà ń gbé.
Ilé wa nù.
Lé tí a rè láti ṣiṣẹ́ nì.
Ilé yín rè?
Yeah.
Ibi tẹ́ ti ń ṣiṣẹ́?
Yeah.
Ẹ̀yin gan kọ́kọ́ lẹ́nu lé.
Yeah.
Oh good Lord, I should have seen this coming. Was soll das jetzt von Scheiß heißen? Das ist jetzt So ẹ tẹ̀ kí n ṣọ̀gá.
Ọmọ bá sọ ní yín ni.
Ẹ ń báyọ̀ kọ ṣiṣẹ́ lẹ́ ń stress mi tó tó báyìí nínú òrùn burúkú yìí.
Ìsèmẹ́rí.
Ìbẹ́ẹ̀ ni amẹ́mẹ́ sí.
Àmẹ̀mẹ̀ two.
Amẹ́mẹ́dí.
May one, May two.
Ọmọ ọ̀dọ́ ní.
Rárá, ẹ wọ ìsọmọ ọ̀dọ̀.
Ìsèmẹ́dí mẹ́dí.
Kí ni ìyàtọ̀ nínú mẹ́ta tọmọ ọ̀dọ̀?
Nínú lọ sọ president ọmọ ọ̀dọ̀ rẹ̀, vice rẹ̀.
Ìyàtọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dì nìkan, ó yẹ kémi náà ti rí pé you both are stark illiterate. Ẹbí yín.
Ẹ ṣe wá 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 gbèsè ọ̀rọ̀ yín.
Níta ẹ̀ sọ ní ìsìn, ẹ̀túnṣe ipò tẹ́ ẹ sẹ́ ní ìsìn fún.
Ọ̀gá mi máa ń like wá àwọn séèpù báyìí.
Mo sọ pé kí n wá èmi náà dẹ́ rìn sẹ́nu pè mí wá.
Ọ̀gá mi máa ń like wá àwọn séèpù séèpù ni àwọn séèpù tó bá rí báyìí, ọ̀gá mi máa ń fọ́ fún un. Bí a bá sọ olóṣó ńlá ni olóṣó
Ọ̀gá rẹ̀ máa ń fọ́ fún un.
Ṣé tí mo-
àgbà.
Olóṣù àgbà.
Hello, baby girl.
Ẹ má bínú.
I wanna see you.
Ẹ má bínú, I wanna see you.
Kí lẹ fẹ́?
Ọ̀gá mi máa ń fọ́ fún àwọn ẹja ńlá báyìí.
Irú kí ni gbogbo àwọn stress torí Ọlọ́run?
Àwọn séèpù.
Bí a bá sọ iṣẹ́ tí ń ṣe náà nìkan kóòdù rẹ̀.
Ẹja ńlá ni aṣẹ́wó ńlá.
Yes, come on, baby girl. I wanna see you when you get there.
Ẹgbẹ́ tèmi náà dé tọ́nu àbí ìkúgùn lẹ ti bá mi sọ̀rọ̀.
No.
Kí lẹ fẹ́ báyìí sìn?
Ohun tí mo fẹ́ sọ ni pé ọ̀gá mi tí mò ń bá ṣiṣẹ́ Wọ́n like wá àwọn body shaping bá àwọn tó máa ń ṣe làlà pópó tí gbogbo wọn máa ń sweating.
Ọ̀rẹ́ mi ni mo business.
Ọ̀gá mi like ẹ̀. Iṣẹ́ ńlá kan wá wà tí ó yọ owó ni o. Ilé wa rè. Just go by the left. Ẹ ọ̀gá mi.
Ilẹ̀kùn wà sí ọ̀gá Bẹ́ẹ̀ni.
Ó like òbí bí olórí burúkú. Ah, that's what I like, baby. Hey, yóò pawó tí yóò owó yóò fún yín lówó, ẹ sì fẹ́ mi náà lówó.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín báyẹn. Ìsọ fún ọ pé lóṣó ní í ṣe.
Ẹ no problem. Ah, èmi kan tí mo wá number 15 Animashaun Street káàkiri. Kí lẹ rò pé mo fẹ́ lọ ṣe ń bẹ̀?
Àmọ́ náà polo olóṣù.
Kí lẹ rò pé mo fẹ́ lọ ṣe ń bẹ̀? So mi sọ pé mi ò ṣe. Tí bá máa ṣe, máa kọ́kọ́ gba owó ná. Owó yẹn ni retainer pé lóòótọ́ lóòótọ́ lẹ́mí in business.
Owó la fi
N bá ti gba owó ìyẹn, màá wá tá bá ti dénú lé.
Ẹ dákẹ́, ẹ jágbá fẹ́ máa yín wá business tẹ̀sán àwọn bọ̀lọ̀bọ̀lọ̀ lé wa lórí. Owó la fi ń owó. He saves money, he states money.
Jẹ́ àjà sí.
Tó gẹ́ bá dẹ̀ ti fún mi lówó máa fún ẹ ń
Come on, Harvey.
Owó nù.
Ta ló ń tọrọ bára?
Ah, owó búkú.
Tí òtún ọgbẹ́ Uber tì ní.
Kólókóló ti fọ́ kínní ìjà.
Tí òtún ọgbẹ́ ẹ̀kọ́ lónìí, tí òtún ọgbẹ́ Uber tì
ní. Wo rèé? Ẹ ṣé irú àwọn owó báyìí ló gbé di ojú ìṣòro pé mọ́mì mi ló fún mi ni?
Ẹ ǹlẹ́ ṣiṣẹ́ ẹ̀sẹ̀ lẹ́sẹ̀.
Plastic surgery lówó yìí.
Afẹ́ bọ́ wá sẹ́ni náà.
Owó tí màá fi máa maintain big girl Ayé rubbish wo lélẹ́yìí?
Bàṣọ mọ́jì ó lọ, mọ́jì ó lọ. Mọ́jì ó lọ, bàṣọ bàṣọ.
Tí bá gba owó eléyìí díẹ̀ ni mo máa fún ẹ lé o.
Lórí ibú gan, kílẹ̀ ń bá káàkiri.
Owó lowó iná ṣiṣẹ́ rẹ̀ àkọ́jù.
Mo fi packaging sí i.
Kí ni tẹ́ pálẹ̀? Ẹyin ṣé mi sí èmi ọ̀sẹ̀ sí i?
Ah,
Ṣé ọ̀sẹ̀ sí bí mo bá wọn tẹ̀ wọ̀ yà sí gbogbo ìlú ọ̀dà
Ẹ̀wọ̀n ìjọ kan tọrọ ẹ̀mí wọ camosog. Yé àwọn èèyàn fẹ́ kú camosog.
Ó yọ.
Body work. Ó gba ara ẹ̀ wọ́ọ̀gì.
Oh, good Lord.
Ọ̀rà ẹ̀wọ̀ ẹja sí báyìí. Ẹ jẹ́ kó mú yín wọlé. Yóò ṣe bẹ́ẹ̀ pé òun lẹ wá wá pé ẹ fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ mọ́ rìn jù ẹsẹ̀ tí ń bá gbé stepping sẹ̀yìn ẹsẹ̀ mi lẹ́mọ̀tọ̀.
Ọ̀gá rẹ̀ bá ti rí yín, ó ti tán. Ọ̀tọ̀ lọ́rẹ̀ wọn.
Ẹ ọ̀gá adé sí àǹfààní àlàpòpò òdì èwo rè sẹ́gbẹ́ fúláwà bẹ́ẹ̀ ni.
Wow. Wow, such a nice house.
Ọ̀rọ̀ àtẹ̀sẹ̀ bí ẹwọ́ owó.
Look at the door. Owó orílẹ̀kùn yìí ni báwo ni wọ́n sọ pé mo ṣe bí ẹ̀rù wà òṣìwò nìyẹn náà. Ilé ìtóbi o, ọ̀gá ìgbọ́dọ̀ ló.
Kòfó.
Ṣá ṣá ṣá.
Kòfó, where have you been since morning? Kí ló ṣẹlẹ̀ wọ́n bọ́n?
Mo lọ àṣà láǹtà ni.
Which house am I going to?
Ẹ wá sí dáadáa.
Which house am I going
Kòfó, ó ṣe tani?
Oh, God, good Lord.
Kan ni mo wá ní bóyá.
No, this not you. I'm so sorry. I actually missed my way. I thought I was coming to your home. I'm so sorry. Please, my bad. I'm so sorry, my sister. I'm so sorry, my brother.
Wait, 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 wait.
Sorry.
Ẹ̀yin angel, angel orí rẹ̀.
Ọ̀gá ẹ̀jẹ̀ wọn lẹ́ni kọ́ wọ́n bọ̀.
Kòfó, Kòfó, mo máa ní issue pẹ̀lú ẹ o.
Ṣá.
O mọ̀ pé mo máa ní hot temper. Hey, babe, babe, you know what? You know what?
Yes.
Actually, you might not be coming here initially, but hey, oore lórí, ah, babe, babe, ah, wàá dẹ̀ mọ̀ mí.
Oh, really?
Bó ṣe wọlé mi lé ní o ti mọ̀ yàn.
Are you for real?
Ṣorí nice, nice làwọn èèyàn máa ń pè mí o torí pé mo lápò méjì.
Oh, look, God, you're so funny.
Kòfó, ayé ò lè dáa tó bá tún padà sọ̀rọ̀ níbi ilé.
Okay, is she always like this?
Nǹkan tí mò ń nọ́ọ̀sì nìyẹn.
Let's sack her.
Maybe.
Let us sack her.
Sack me, sack me.
Yes. Ó mọ̀ nǹkan tó máa ṣe fún mi báyìí, Kòfó,
Sack her.
Sack me.
tó bá ti lọ sókè yẹn, tó bá mi kó àwọn ẹrù ẹ̀ kó wá sáré lọ bá ń kí
Please, let her just leave.
Ṣé o ní sack náà?
Mọ́mí ẹ̀. So, babe,
Ẹ má bàa tèmi jẹ́ àti
babe, babe, you know what? So, come closer, come closer. You know what? You know what I'm going to do for you?
Yeah.
I'm going to take you to.
Ọ̀gá.
Eh?
Please, can you just sack her already?
Ṣé parun ẹni? Ṣé parun ẹni? Ṣé parun ẹni?
Let's just sack her.
Aṣọ tí mo ní kò fọ̀ ńkọ́?
See, give me your phone.
Mo ti ṣá.
Aṣọ ńkọ́? Wait, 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 babe, babe.
I have someone else I can introduce to. She's actually a nice house.
Babe, babe, calm, calm, calm. Babe, calm. I will handle this.
Okay.
Aṣọ tí mo ní kò fọ̀ ńkọ́?
Mo ti ṣá.
O ti ṣá. Abọ́ náà ńkọ́?
Mo ti wọ́sẹ̀.
O ti wọ́ gbogbo iṣẹ́ ilé ló ti ṣe. Wá mú ayọ̀ kó lọ bá ayọ̀ mọ́tò tó wá ta.
Sáyọ̀ ọkọ̀ ní sábà fẹ́ rán mi sẹ́mi ẹ̀ rán mi sẹ́mi ìwú.
O tún lè ayọ̀ mọ́tò fún mi mọ́ báyìí sìn.
I'm actually not programmed for this.
Babe, babe, pardon me, pardon me.
I'm not programmed.
This is what I face.
Okay.
But I promise you, I'm going to make it up to you.
Thank you.
I'm going to,
Thank you, darling.
But where have you been since? Kí ló dé tó ti ṣìnà wọnú ilé mi látọjọ́ yìí? Ẹ Kòfó, Kòfó, mo fẹ́ busy, mo fẹ́ busy.
You know what?
Ṣé o mójú o mójú o mara ni?
You're sacked. You're sacked. Please let her just go.
Ó dẹ̀ dúró nàgẹ̀rẹ̀, ó nàgẹ̀rẹ̀.
You're sacked.
Ó ń wọ gbádìyẹ kiri inú ilé látọjọ́ ẹ̀.
Àkókò òṣèdá máa bẹ́ ọ.
Babe, Babe, you know what? Ma support sack.
Yeah. Let's just sack her.
Ó máa ń stress mi. Ìgbà tí mo ti rí ẹ gan mo
You see what? You know what? You know what? You know what?
Eh?
Let's just leave her.
Let's sack her.
We will need someone to be cleaning.
Mo ìgbà tí mo ti rí ẹ, mo mọ̀ pé wọ́n lè stress life mi.
I know má sack here.
Ó máa ń stress life mi.
Má sack here, darling. Don't sack her.
Babe, babe, don't stress my life.
Don't worry.
I know you won't stress my life.
Don't sack her. I'm here for you. Don't sack her.
Kòfó máa lọ. Jẹ́ kó máa lọ.
She's going already.
Aṣọ tó bá kéré Let me show you around.
I want you to show me around.